Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for 2023. It is amazing achievement, and I want to extend my heartfelt thanks to each and every one of you who has supported, watched, and subscribed to my YouTube channel. Thank you. And I said 2024 is our year of great blessings. Thank you from Toyeen Talks.
Times. So show tí ó ṣẹlẹ̀ tí mo fi ṣe dá padà fẹ́nu ṣó, ibẹ̀ la fẹ́ lọ. Ẹ má bínú, ẹ jẹ́ ń gbé nǹkan lura. Ṣé ẹ mọ̀ pọ̀ mo jọmọ lọ? Ẹ má bínú, ẹ̀yin tèmi. Anybody that come to curse my children or my husband children or my husband ex-wives, ntójú ẹ bá rí, ojú ẹ rí ni. Ntójú ẹ bá ti rí, bẹ́ẹ̀ bá ṣépè fọmọ mi, màá ṣépè fọmọ yín. Ọmọ òjọmọ lọ. Ẹ bá ṣépè fọkọ mi, màá ṣépè. Ẹ bá ṣépè fọmọ mi, màá ṣépè fọmọ ẹyin òṣó tó lóun ló fún yín letter of authority. Tẹ bá ṣépè fọmọ mi, màá ṣépè fọmọ yín. Ó yẹ yín. Mo ti sọ eléyìí ni pé it takes sensible and patient person to reason with you. I have told you. Ṣẹpẹtẹrì oníṣẹ́ méjì, blackmailer ló fi ń jẹun, blackmailer ló fi ń survive. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ o. Ẹ fídíò tó sáré cut lánàá, ẹ ó dọ̀nà àlélẹ̀ máa celebrate tẹ̀ bá ti tán sùn. So the remaining one tẹ́ ẹ̀ gbọ́ tán, part two lélẹ̀, ẹ wá gbọ́.
Gbogbo àwọn tó fún ẹ ní support lábẹ́lẹ̀ tán ní pé.
Àti wà ok, part two la wà yìí o. Ẹ wá fetí ara yín gbọ́ o. Let me tell you something, èpè ò lè mú ẹ o. If tó o bá ti ṣaburú fún mi, tó o robi sí mi, èpè ò lè mú ẹ. Anybody tó bá sọ fún yín pé ọ̀nà mẹ́ta lè pé ń jà sí, irọ́ náà ń pa o. Inú mosque àti inú ilé náà ti ń kàtàbà tí àdá o. Inú mosque àti inú ilé náà ti ń kàtàbà tí àdá o. Etí àwọn èèyàn náà ti ń kàtàbà tí àdá o. Inú ilé àti inú chọ́ọ̀chì náà ti ń ka àwọn ègún inú báìbù ńláńlá o. Ogun ní í ṣi ni mú, èpè kì í ṣìyàn já o. Tó o bá ti hùwà èpè, kò sẹ́ni tó lè ṣépè fún ẹ o, àbí tó lè ṣépè fọmọ ẹ o. I keep telling you this. Tó bá jẹ́ wípé ojú èpè fọ́ ni, irú wa yóò ní róúnjẹ jẹ mọ́ o. Ojú èpè ò fọ́ o, èpè mọbi tó ń lọ o. Àníyàn lè pè. Tó o bá ti ṣaburú, kò sépè tẹ́nibọ̀dì lè ṣe, kò lè mú ẹ. Àmọ́ tó o bá ṣaburú, tó o bá ṣaburú, tẹ́niyẹn bá ṣépè fẹ́ tẹ́ni gbọ́ tó lọ comment sọ́dọ̀ ẹnu ìṣó lánàá, àánú wọn ṣe mí, tèmi ṣe tọ́lọ́hún, torí wọn ò mọ̀dí ọ̀rọ̀ wọn kọ̀ bẹ́ sí. Bó yẹ kán ti gbọ́n, yẹ kán ti mọ̀ pé ọ̀dọ̀ blackmailer làwọn wà, ọ̀dọ̀ blackmailer làwọn wà, bọ̀ wọn ò gbọ́n náà, wọn ò bọ́rọ̀ ara wọn ní brain. So ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ báyìí.
Bó o ṣe ń ṣépè fún mi yẹn gangan.
Ẹ máa gbọ́.
Gbogbo àwọn tó fún ẹ ní support lábẹ́lẹ̀ tán ní pé bó o ṣe ń ṣépè fún mi yẹn gangan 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 gangan.
Ẹni yìí blackmailer ni o. Àmọ́ rí o, àrírí o, àṣepè fún rí o. Látìgbà tí ẹnu ìṣó ti lọ gbéṣẹ́ fún, tẹ bá rí àwọn show tó ṣe fún èmi àti ọmọ mi àti ọkọ mi. But this is how blackmailer speaks. N tá a ṣe ń pè wọ́n ní blackmailer rí, manipulator. Tó bá fẹ́ ṣaburú fún yín, wọ́n á sọ̀rọ̀ bí ká nípa ilẹ̀ kọ́kọ́ ṣaburú fáwọn. Ẹni kọ́mọ yìí provide video ibi tí mo ti burí àbí tí mo ti pàdé ẹ̀rí. Mi ò rí rí o, mi ò mọ̀ rí o. And she has done many shows fún èmi àti ọkọ mi. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ yìí, ọmọ tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá gbọ́ àwọn èpè rabandẹ, ó sọ títí, ó ní òun àti bàbá òun máa para òun, ó ní ìyá òun máa, ó ní ẹnu ìṣó àtàwọn ọmọ ẹ̀ máa para wọn láì ṣàwà. This is what they call blackmailer, because wọ́n mọ̀ pé brain ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà fẹ́lẹ́, is very easy to manipulate. Téèyàn bá sọ̀rọ̀, the first thing tó yẹ kẹ́ ẹ sọ ni pé kínídà, ẹ̀rídà. That is first thing tó yẹ kẹ́ kọ́kọ́ sọ, ẹ̀rídà. Tó bá sọ pé lágbájá ẹ̀rí ń sọ pé ìwọ ló kọ́kọ́ ṣépè fún mi, báwo ni wọ́n ṣe máa ṣépè fẹ́ni tó rí rí, tó mọ̀ rí? Àbí ó ti pẹ́ tó ti àti 2020 or 2021 ló ti ń ṣe show fún wa. Bá tẹ bá rí bóyá ń bá Mr. Lawal sọ̀rọ̀ ààrẹ, tẹ bá rí bóyá ń bá ẹ̀rọ pòun ló bí màá yẹn, tẹ bá rí bóyá máa ń sọ̀rọ̀, ó ní ìyá ẹ̀ o, ìyá ẹ̀ tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀, ìyẹn kò fowó rọlá ọmọ Ajíbádé yìí. Ó ní ìyá tiẹ̀, ó ní bàbá tiẹ̀ o. Àwọn ọmọ mi ò jókòó kan ṣe show fún ìyá ẹ̀ rí o. Àwọn ọmọ ààrẹ ò jókòó kan ṣe show fún bàbá ẹ̀ rí o.
Kẹ máa wọ ọmọ olórí burúkú tí ìyá àti bàbá ẹ̀ máa gbé sìn. Ẹ máa gbọ́ ọ, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ mọ̀dí ọ̀rọ̀, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ̀yin tó bá, that is why you have to be careful on social media. Ẹ farabalẹ̀, mo ti ṣe part one lánàá, part two lélẹ̀, torí mi ò play ẹ̀tàn lánàá. I want you to see how blackmailers manipulate. Tẹ bá gbọ́ fídíò eléyìí, ǹjẹ́ ẹ̀ ní sọ pé àwa la kọ́kọ́ ṣe show fún? Tẹ bá gbọ́ n tó mẹ́nu ìṣòwò ẹ̀wọ̀n nìyẹn ní ibi tó lọ tó gbé case wa lọ. Ẹni kó sáré tag Nigerian police lánàá, àmọ́ ẹnu ìṣòro rántí tag Nigerian police pé òun fún wọn ní letter of authority o. Kò sọ bẹ́ẹ̀ o. Ẹnu ìṣòro rántí tag wípé wọ́n ti ń ṣépè láti jọ́ ọjọ́ yìí o. Àná ni mo ti rí solution sí ogun àwọn people yìí. Anybody that come for me and my children, I will go for ẹnu ìṣó Sàríyù Fọláṣadé Sàríyù, ọmọ bíbí inú Kíkẹ́ lọ́mọ, and her children, ọmọ òòjọ́ ọmọ lọ. Since the government cannot do anything, eh, government cannot do anything, I will continue to protect my life and the life of my children and my family member. So ẹ máa gbọ́ lọ.
Tó dáa, gbogbo wọn náà máa sunkún lórí ọmọ wọn ò ní.
Ìwọ ló máa sunkún lórí ọmọ o. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, àti wọ́ àti Sàríyù ẹnu ìṣó, àtàwọn tó ń support Sàríyù ẹnu ìṣó, tó ń support Afọláṣadé Sàríyù, ọmọ bíbí inú Kíkẹ́ lọ́mọ, gbogbo ẹ̀dá tó bá ń sọ mí, tó bá ń support pátá náà máa fojú sunkún ọmọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àdẹ̀ gbé wọn gbìn. Òṣọkùnrin ló ń support Sàríyù Fọláṣadé, ọmọ Kíkẹ́ lọ́mọ, ọmọ Lálùdé, onítọ̀hún akú tọmọtọmọ ẹ̀. Òṣọkùnrin ló ń support Sàríyù Afọláṣadé, ọmọ bíbí inú Kíkẹ́ lọ́mọ, ọmọ bíbí inú Lálùdé, irú ẹ̀dá bẹ́ẹ̀ afọwọ́ ẹ̀sìn gbogbo ọmọ ẹ̀. Gbogbo ẹ̀dá, òṣọkùnrin, òṣobìnrin, òṣọmọdé, òṣàgbà ni ló ń support Sàríyù Fọláṣadé, ọmọ bíbí inú Lálùdé Kíkẹ́ lọ́mọ, gbogbo wọn pátá tó ń support ẹ̀, wọ́n fowó support ẹ̀ ni, wọ́n fọ̀rọ̀ ẹnu support ẹ̀ ni, wọ́n fi nǹkan kan support ẹ̀ ni láti mú ìdílé wa wálẹ̀ àbí láti máa ṣépè fáwọn ọmọ wa, gbogbo wọn pátá ló máa sìnkú ọmọ. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún yín, àdàbí ó jà ó jèpè, àdàbí. Ẹ máa gbọ́ lọ.
Ayọ̀ wọn ò ní ní dùnnú. Lizzy Anjorin, ó ti pẹ́ tó o ti ń ṣépè. Lóòótọ́, mo ṣe analysis, mo ṣe.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀. Lizzy Anjorin, ó ti pẹ́ tó o ti ń ṣépè. Ṣé ti rí wọn? Ẹ ti rí manipulator. Lizzy Anjorin, ó ti pẹ́ tó o ti ń ṣépè. Ní Lizzy Anjorin tèmi àti yín mọ̀ pé ń ṣe ló ń jó tó ń tajẹ̀, ń tó ń pè ní manipulator, bí wọ́n ṣe ń rán innocent people lẹ́wọ̀n rè, bí wọ́n ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgbọ́n tán fi pa angel lélẹ̀. Ẹ ti rí àwọn náà yanjú ẹ̀, àwọn náà wá donation, àwọn náà wá justice kiri. Ẹ ti rí, ó ti pẹ́ tó o ti ń ṣépè. Ẹ bá mi mú ibi tí mo ti ṣépè wá fún ẹni kó mú ibi tí mo ti ṣépè wá, ẹni kó mú wá. Ẹ ti rí, ẹ rí pé òun ló dárúkọ mi. Sàríyù Afọláṣadé ọmọ Lálùdé, ó yá, eré ti kàn ẹ́. Ẹ ti rí mo yẹn ń ṣe. If you come for me and my children, I will go to ẹni tó fún yín letter of authority. Ọmọ òjú ọmọ lọ, ọmọ òjú ọmọ. This is part two. Mo mọ̀ọ́mọ̀ mo wá play ẹ̀ fún yín kẹ́ wo bọ́n ṣe máa ń yanjú èèyàn, bọ́n ṣe máa ń palẹ̀ mọ́ àwọn èèyàn. Ẹ máa wo. Ó yá, ẹ jẹ́ ń gba sẹ́yìn díẹ̀ sí i.
Lizzy Anjorin, ó ti pẹ́ tó Anjorin, ó ti pẹ́ tó ti ń ṣépè. Lóòótọ́, mo ṣe analysis, mo ṣe analysis.
Ẹ máa gbọ́, ó ti pẹ́ tó ti ń ṣépè lóòótọ́. Ṣe rí pé ó admit lóòótọ́? Ẹ máa wo bọ́n ṣe ń play game wọn o. Lóòótọ́ lòun ṣe analysis. Kò sọ pé òun ṣépè nú analysis yẹn o. Kò sọ pé òun ṣépè fún ara òun o. Kò sọ pé òun ṣépè fún Sàríyù o. Kò sọ pé òun ṣépè fún àwọn ọmọ Sàríyù o. Ó ti admit pé lóòtítọ́ lòun ṣe analysis. Ẹ bá mi bí pé kó gbé analysis yẹn síta. For those of you tẹ́ lọ́n comment sọ́dọ̀ Sàríyù, àánú yín ṣe mí, tèmi ṣe tọ́lọ́run. Ẹ bá mi bí pé kó lọ gbé analysis tó ṣe yẹn wá. Ẹ máa gbọ́ o. Ṣe rí i pé wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ́? Máa gbọ́ yá.
Ohun tí Fọlá sunkún bọ́ síta.
Kí lẹ gbọ́? Ta lẹ gbọ́ tó sọ pé sunkún fọ́ síta? Ó ní Afọláṣadé Sàríyù, ọmọ bíbí inú Lálùdé, ọmọ bíbí inú Kíkẹ́ lọmọ. Ṣe ti rẹ́ni tó ń ṣiṣẹ́ fún? So the mistake I made was, tó bá jẹ́ pé gbàtẹ́ ti bẹ̀rẹ̀ èpè yẹn, kí n ti máa wọ̀n fún ọmọ Fọlá náà, àní débi tá a délé ni case ya ti stop. Ṣe ti bọ́ yẹn ṣe? Ṣe ti bọ́ yẹn blow cover rẹ̀? Ńgbà tí ó máa tag Nigerian police lánàá, kò tag Nigerian police o pé òun fún wọn ní letter of authority o, pé kàn pa ọgbọ́n ọmọ tó jáde lára òun. Ṣe ti rí bọ́n ṣe manipulate? Ṣe ti rí? If you are not smart, you cannot beat these people. If you are not smart, o ò lè dì wọ́n lọ́rùn ọwọ́ mọ́.
All because Abuke cannot continue to stage show, wọ́n lọ gbé dìde. Ẹ rí i pé mo dẹ̀ ká, kò ń ṣe show 10, kò ń ṣe 15 lọ́mọ yìí ṣe fún wa nínú ọdún tuntun. Ó dẹ̀ wá ṣe èpè fún àwọn ọmọ Sàríyù ẹnu ìṣó nínú ọdún tuntun, láì mọ̀ ẹ́ rí, láì rí ẹ rí, láì pàdé ẹ rí, all because ẹ lè ṣiṣẹ́, ẹ ń wá monetization Facebook, Instagram, TikTok àti YouTube. Ẹ wá máa fi ẹ̀mí àwọn ọmọ tí ò ṣẹ̀yìn. Ẹ wo ohun tí Yorùbá ń ṣe fúnra wọn nígbà táwọn Yíbò ti ra gbogbo ilẹ̀ wa tán. Ẹ wo ohun tí Yorùbá ń ṣe. Ẹ jẹ́ n tún gbábẹ́ ẹ̀ sẹ́yìn kẹ́ gbọ́.
Tí Fọlá sunkún bọ́ síta. Nígbà tí gbogbo ayé dẹ̀ bẹ́ títí títí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ó ní gbogbo ayé bẹ̀ mí. Abẹ́ẹ̀rí bọ́n ṣe bẹ̀ mí lọ́dọ̀ Gistlover ngbà èmi ní ibi ẹ̀kọ́ ẹ̀. Abẹ́ẹ̀rí báyé ṣe bẹ̀ mí, ẹ̀yin èèyàn. Abẹ́ẹ̀rí pé gbogbo ayé bẹ̀ mí ńgbà tó ń ṣépè fọmọ ara wọn. Ẹ ti rí wọn, ẹ máa bọ̀, ẹ wá gbọ́.
Alice lórí ohun tí Fọlá sunkún bọ́ síta.
Ẹ tẹ́mi wá fẹ́ bì wọ àti Fọlá tó ló sunkún bọ́ síta, DNA yín dà láti bí ọdún 4? Ṣé ọdún 4 yẹn, owó tẹ́ ẹ pa, ṣé kò tó? Ní ọdún tẹ́ bẹ̀rẹ̀ case, àwọn tó wọ yunifásitì máa graduate lọ́dún yìí. Ọdún 4 tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ case yìí, ẹni tó kọ́ṣẹ́ ọwọ́ ó ti ṣe graduation, ó ti lọ sí ṣọ́ọ̀bù. Ọdún 4 tẹ́ bẹ̀rẹ̀ case yìí, àwọn tó bẹ̀rẹ̀ business, they are already doing well. Why tó ṣe jẹ́ wípé ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ tí ò exist, ẹ̀ parọ́ mọ́ èèyàn láti gbé àwọn èèyàn ṣubú lẹ́yìn fi ń jẹun? Ó wá ní kí n má lo ẹ̀rọ wọlé àwọn ọmọ Fọlá lórí. Ọmọ òjọ́ ọmọ lọ, ọmọ kò ju ọmọ lọ. Èṣù ló tì ẹ́ tó fi sọ̀rọ̀ yìí jáde, torí pé tí ò bá admit wípé Fọlá gbé case wá bá yín, ó sunkún wá bá yín, tí n bá ṣe tèmi padà, wọn á ní Lizzy tún ti dé o, Lizzy tún ti dé o. Ayé ò ní mọ nǹkan tẹ́ ṣe fún mi. Ẹnu ìṣó, ṣé bẹ́ẹ̀ dáwó fún? Ṣé bí 4 million lẹ dá ní Gistlover? Ṣé Gistlover yẹn lára àwa tá a jókòó yìí, a ní àǹfààní àti fún wa, a ní àǹfààní àti pàdé èèyàn láti fún wa ní 1,000 àgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ business? Àwa yìí, àwa tẹ́ fẹ́ pa yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń wò mí, wọn ò tí ì rí ọkùnrin fún wọn ní 100,000 níjọ́ tó ti dáyé. But the same Fọlá yìí, ẹ pa ₦3 to 4 million fún lórí Gistlover. Where is the money now? You make over half a billion lórí Facebook. You've made over half a billion lórí Facebook, YouTube, TikTok and donations. You guys make over half a billion. Ẹ ti make over 500 million. Nígbà tá à ń sọ wípé you guys make over half a billion, people thought we were joking. Now wọ́n ní Gistlover ń pa 30 million. Just one Gistlover is making 30 million per month. 30 million times 12, that is 600, that is 360 million times four. Ṣé kò ti ju half a billion lọ? And government are not doing anything. You cannot expect me to keep quiet. Èmi náà bá tiyín jẹ́ in return. Ẹ lè bá tèmi jẹ́, ẹ lè fọmọ mi rúbọ, èmi náà fọmọ yín rúbọ in return. Ọmọ òjọmọ lọ. Ṣé ẹ lè ṣerú ẹ̀ lamẹ́ríkà? Ṣé bí àwọn Nàìjíríà ń gbé London tẹ́ ń gbé, ẹ kí ló tẹ̀ ṣe blackmail wọn bẹ̀? Ṣé bí Nigerians ń gbé lamẹ́ríkà, ẹ ṣe lọ blackmail Nàìjíríà? Ó ṣe jẹ́ Nàìjíríà tó ń gbé Nàìjíríà tẹ́yìn ò lè gbé, torí ẹ ti mọ̀ pé nobody ló máa mú yín sí, nobody ló máa mú yín sí, nobody. And you still want to continue 2024. Kò jọ. Máa fún ẹ jẹ, máa kó fún ẹ rush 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 rush. Máa kó fún ẹ jẹ, máa kó fún ẹ jẹ, máa kó fún ẹ jẹ. Ẹ máa gbọ́ lọ́hùn. Ṣẹ́rí pé ó ti establish wípé ẹnu ìṣó ló gbéṣẹ́ wá bá àwọn, ó sunkún síta, have to be used as a sacrifice lamb. Gbogbo wọn ló ti wà sacrifice, gbogbo wọn náà ti lò as sacrifice. Ẹ kí a máa gbọ́, ẹ máa gbọ́.
Nígbà tí gbogbo ayé dẹ̀ bẹ́ títí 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 tó lóòní gbọ́ tó lóò.
Ẹ iṣẹ́ wo ni wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olórí burúkú títí ẹ? Àwọn wo ló bẹ̀ ìyá ẹ? Ṣé o lè kó phone number àwọn tó bẹ̀ ẹ́ síta? Gbé phone number àwọn tó bẹ̀ ẹ́ síta, olórí burúkú ọmọ. Ṣe rí bí blackmailers? Ẹ ti rí ikú tó pa Angel. Blackmailer tó ń pa owó sọ pé wọ́n bẹ Ẹni tó ń forúkọ ẹ̀ pa owó, no be juju be that. Nigerians, no be juju be that. Blackmailers tó ń pa owó, tó ń pa millions, ó ń sọ pé wọ́n wá bẹ victim tí wọ́n forúkọ ẹ̀ pa. Ṣó possible kan bẹ̀bẹ̀? Bíi kí Gistlover jáde pé àwọn tóun ba ayé wọn jẹ́, tóun fi ń pa 30 million, àwọn ayé bẹ̀ wọ́n títí, wọn ò gbọ́. N tá à ń pè ní blackmailer rè. For those of you that doesn't understand nǹkan tó ń pè ní blackmailer, wọ́n á bà tiẹ̀ jẹ́, wọ́n á lọ fún ẹ̀mí ẹ̀, wọ́n á tún wá máa ra pity. Ṣé you understand? So that ayé ò ní ríbi mú wọn lóhùn. Ó ti eyín nǹkan tí mi sọ. Ó ní gbogbo ayé bẹ́ẹ̀ títí tí ẹ bá mi bí pé ṣé wọ́n tó ń pa owó, tó ń pa millions láyé bẹ́ẹ̀? Ṣebí báwo ló máa sọ pé ayé bẹ́ẹ̀ títí títí lórí iṣẹ́ tẹ̀yìn fi ń jẹun? Eh, these people behaviour can make someone commit suicide, I swear. Ọmọ angel yẹn kan tó pọ̀ ọmọ ẹ nìyẹn. Ṣe rí i pé bàbá ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ pé ọmọ wọn kọ̀ mọ́mọ́ lé àwọn bloggers kan láti súnmọ́ bàbá yẹn, gbogbo àṣírí tọ́mọ ẹ kó fún wọn fẹ́ gbà á. Tán bá ti gbà á tán, wọ́n á dojú ọmọ, wọ́n á dojú bàbá yẹn kùnrún alẹ́. Ẹ ti rí nǹkan tó sọ. Ó ní gbogbo ayé bẹ́ẹ̀ títí títí. Ṣe mọ̀ pé ó ti mọ̀ pé àwọn òkété ti wà ní court? Ṣe mọ̀? So gbogbo eléyìí náà máa gé lọ. Gbogbo ayé bẹ́ẹ̀ títí, gbogbo ayé bẹ́ẹ̀ wá títí títí. Ẹ̀dẹ̀ ń cash out, ẹ̀ ń gba monetization lórí Facebook, YouTube, Instagram, TikTok. Ẹ̀yin èèyàn mi, ẹ ní láti study, ẹ ní láti, tẹ́ bá ní ọmọ tó kéré tọ́wọ́ ẹ bá jí, ẹni kó wá gbọ́ ọ̀rọ̀, because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wọ December lásán, ẹ mọyì àwọn tí Yorùbá poison ni. Ẹ rí bí àwọn ọmọ Yorùbá ṣe ń poison àwọn ọmọ wọn, tó ń poison ara wọn. Ẹ rí àwọn boys kéékèèké tó ń poison ara wọn. This is it. Wọ́n á pa ọmọ ọlọ́mọ tán, àwọn náà tún máa play victim, àwọn náà tún máa play victim. Ẹ gbọ́, ó ní gbogbo ayé bẹ́ẹ̀ títí tí. So ẹ jẹ́ ká máa gbádùn ṣòyìn lọ.
Gbà tó jẹ́ pé gbogbo orí kọ̀ọ̀kan tó bá ti sọ wípé má ṣe pé mọ́, má ṣe pé mọ́ Wá.
Ṣe gbọ́? Gbogbo orí kọ̀ọ̀kan sọ pé má ṣe pé mọ́, má ṣe pé mọ́. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ lẹ́nìí, àwọn people ìfìdídí ọdún 2 ṣe èpè, mi ò dẹ̀ reply. Ẹni kí ni reason? We took them to court in UK. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní manipulator? Ṣé ẹ ti rí wọn? Ó ní gbogbo ayé bẹ́ẹ̀ títí tí. Ṣé ti rí? Ẹ ti rí? Ó ní má ṣe pé mọ́mọ́. Ó wá paint ẹ̀ bí ká ní pé èmi ni mo kọ́kọ́ ń ṣépè. Ṣé ti rí nǹkan tó ń ṣe nísìn? Ọmọ tó ń sọ̀rọ̀ yìí ti gbàgbé wípé tábàjọ délé ẹjọ́ nísìn, èmi á gbé document tí mo fi gbé wọn lọ sí UK. Ó dẹ̀ níye èpè tí wọ́n ti ṣẹ́ tá a kó sínú document tá a fi gbé wọn lọ sí court ní UK. Gbogbo ìgbà tó ń ṣépè yẹn, mo wà ní court pẹ̀lú wọn ní UK. Court tí mo wà ní UK yẹn, ó dì mí lọ́wọ́ mú, mi ò lè sọ ha. Ó dì mí lọ́wọ́ mú, mi ò lè sọ ha. Now these people are now painting it. Àwọn nìyẹn o, Azan. Ṣe ti rí wọn? Ṣe ti rí sìn? Ẹ ti rí nǹkan tí mò ń sọ fún yín nìyẹn pé they are blackmailers until government do something about these people. Ó ti yé yín nǹkan tí mi sọ? Ó ní òun ṣépè so that a lè justify èpè tóun ṣe yẹn. Gbogbo concept tó ń lò nìyẹn o. Ọ̀rọ̀ tóun sọ yìí nísìn, kẹ́ lè bá mọ̀ pé they are well trained. Tó ń bá fẹ́ pa anybody, if they want to bring anybody down, if they want to take anybody to grave, they are well trained. Ó nígbà tó ń ṣépè, tó ń ṣépè, olórí burúkú ọmọ tí ìyá ẹ̀ máa sin yìí, tí àwọn òbí ẹ̀ máa sin gbogbo ọmọ tó tara wọn jáde yìí, ó ti gbàgbé wípé gbogbo ìgbà tó ń ṣépè, we are already in court ní UK, and if you are in court, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọdún kìíní lọ, mi ò mọ̀gbà tán lọ ra lọ́ọ̀yà mi lẹ́yìn. They took the case to wrong court. Ṣé ń gbọ́ mi o? They took my case to wrong court, and for taking my case to wrong court in UK, wọ́n wá sọ pé kí n tún lọ sanwó fún blackmailer, almost ₦30 million now. Náà ní kí n lọ san fún àwọn tí mo gbé lọ sí court. Wọ́n ní mi ò ní jurisdiction. Ṣé kí ni ẹ ti ń yé yín? Ṣó ti ń yé yín bọ̀ bẹ́ẹ̀? Ẹ wo ọpọlọ tóun lò ń sìn. Òun lu ọpọlọ bí ká ní pé èmi mo kọ́kọ́ wá ṣépè, bí ká ní pé èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀. UK government told me that I did not have jurisdiction. Àwọn ọmọ yìí gbọ́n ọgbọ́n. Moment tí lọ́ọ̀yà mi send wọn ní lẹ́tà, I never knew that lawyer was working for them.
Yes, bully don't like you to fight them back. God bless you. Ṣé ti rí, if I had known from day one, I would have faced these people instead of taking them to court. If I had known, tó bá jẹ́ pé mo mọ̀. Meanwhile, gbogbo ìgbà tí mo fẹ́ fèsì wọn padà, the same people tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n máa bá mi, má dáhùn o, ìwọ ṣáà má sọ nǹkan kan, gbé wọn lọ sí court. Ṣé ẹni tán bá ti ń sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. They've paid for your life and they must get rid of you. This àwọn people ti pààyàn tó pọ̀, wọ́n ti pa ẹlòmíì sáyé, wọ́n ti pa business èèyàn sílé ayé. Àwọn people ti wọ́n ti waste a lot of lives, and they will be taming you. They will be looking for people that are working with you. Àwọn òṣìṣẹ́, wọ́n máa máa wá òṣìṣẹ́, wọ́n máa máa stalk ẹ, wọ́n máa máa wáyẹ bàbá ẹ, wọ́n máa máa wẹ́bí àtàrà ẹ. Mi ò mọ̀. UK government said I did not have jurisdiction, I should go back to my country. If we have any case, my country should establish the case, which my country failed to establish till today. Tí mo bá yín sọ̀rọ̀ láti over 3 years ago. My own country, Nigeria, failed to establish these people's case. Ṣó tó kí n bẹ̀rẹ̀ èpè fún wa àbí kò tó, ẹ̀yin èèyàn? Mò ń fi sí yín lọ́wọ́ nísìnyí, ẹ̀yin èèyàn. Ṣó tó kí n bẹ̀rẹ̀ èpè fún wọn? Gbogbo èpè tó ṣé mo pé mi tí wàá ṣépè ọ̀dọ̀ Sọjí, mi tí wàá ṣépè ọ̀dọ̀ èpè dé abuké ní máa ṣe gbogbo ẹ̀. Nigerian government, as at today, Nigerian government have not established the fact that these people wọ́n ṣàbúrú. Ẹ̀fọ́ àbẹ̀ ẹ̀fọ́. So ìgbà tí ọmọ Angel yẹn kú, sorry, ìgbà tí Angel kú tán, ní ọmọ yẹn ó ní petition pé wọn attend sí petition ẹ̀. Mo kàn wo gbogbo yín, mo rẹ́rìn. They've not established the case till tomorrow. Ṣé kò shock yín? Ẹnu ìṣó fúnra rẹ̀ ìyẹn Sàríyù fúnra rẹ̀ ló fẹsẹ̀ rẹ̀ rìn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tó mẹ́jọ mi lọ. Ǹgbà tí wọ́n rí ẹ̀rí, wọ́n gbé Sàríyù. Ṣé ń kẹ́lẹ̀ bá mọ ibi tí àwọn people yìí tí wọ́n fẹ̀ dé, and they are working with some people láti bójú Yorùbá jẹ́. Tí n bá ń sọ̀rọ̀ ẹnu ẹni ẹ Lizzy sọ̀rọ̀ Yorùbá, èmi ni mo dán, mo mọ dán, èmi ni mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ti yẹ yín nǹkan tí mi sọ now. Wọ́n wá gbé Sàríyù ẹ̀mẹ́ta abẹ́ẹ̀mejì, gbogbo document ẹ̀ wà lọ́wọ́ mi báyìí náà ti gbé Sàríyù di ẹnu ọ̀nà court. Wọ́n bá ní kán gbé Sàríyù ẹnu ọ̀nà court báyìí, wọ́n máa fi Sàríyù lẹ̀ ní o, ẹnu ìṣó wọ́n máa fi lẹ̀ ní o, and they will still make money, they will still bully us. Another example, ìjọ tó ń purọ́ fún wa pé wọ́n ń ṣẹ̀jẹ̀, wọ́n ń ṣe gbá, kí náà tún ṣe? Ṣé wọ́n pa oúnjẹ yẹn? Wọ́n tún powó monetization. So junction tí mo dé ní Nàìjíríà lẹ́nìí, I am telling you, if blackmailer pick on you or your family, stand your ground. Nobody is coming to help you. Ó ti ẹ̀yin. So ẹ jẹ́ kí n máa analyse ẹ lọ. Tó bá débi èpè, àfún wọn lépè tó máa ṣe kí ni, tó máa gbá ski. Mo ti wà lẹ́rẹ̀ẹ́ báyìí. God bless you. Ọ̀túnba Taofik sọ pé so she used Mr. Lawal ex-girlfriend as yardstick to fight Lizzy. Ṣẹpẹtẹri, God bless. Now you understand. Ṣọ́tí eyín, it's all set up. Iṣẹ́ táwọn fi ń jẹun nìyẹn. And they pick on hardworking people. They pick on hardworking celebrities. And kí ni Ṣẹpẹtẹri ṣe lórí Gistlover? Ó make sure pé òun bà gbogbo Yorùbá artist lórúkọ jẹ́ so that ẹ ní lè lọ gbé advert fún wọn. Ó bà brand gbogbo wọn jẹ́. Gbogbo wọn, tẹ bá wo bí Ṣẹpẹtẹri ṣe máa handle case àwọn èèyàn ní Gistlover, she's after eléyìí dòyì, eléyìí dòyì, eléyìí onídọ̀tí. She purposely destroy all the Yoruba celebrities' name so that you won't take your advert to them, so that you won't choose them as an ambassador anymore. Tẹ bá notice ẹ rí pé nobody use some of these Yoruba artists as an ambassador except àwọn tó bá ń fún wọn ní coins. But a grounded company, you can never see Yoruba people becoming an ambassador of any grounded company, because Shepeteri Gistlover eventually destroy all their profiles. That is why they prefer to use Igbo as brand ambassador than Yoruba. It's all concept. Ṣé ti eyín fọ́pọ̀lọpọ̀ yín tẹ̀ bá wọn, ẹ já máa play ẹ lọ o. Ó yá, sọ̀rọ̀.
Dìde, wàá máa bu èpè lé wọn lórí ni.
Ṣẹ gbọ́?
Lèmi náà wá ṣe wá sọ fún ẹ.
Ẹ máa gbọ́, wàá dìde, wàá máa bu èpè lé wọn lórí. Ṣé ni bó ṣe ń paint ẹ̀?
Ẹni bóyá ń paint ẹ̀, ó ń paint ẹ̀ bíi ká ní wípé èmi ni mo kọ́kọ́ jáde fún wọn. Ó ti gbàgbé pé time and date don't lie. Ó ti gbàgbé pé èmi tí wọ́n bá ta, wọn ò lè jẹ. Èmi tí wọ́n bá ta, wọn ò lè jẹ láyé láyé láyé, wọn ò lè jẹ. Èmi tó ń bá ta, wọn ò lè jẹ. Ó ti ṣe bóyá paint ẹ̀. Ẹni tó bá wo ṣú ẹ̀ yìí sìn, ẹ wò pa Lizzy ló kọ́kọ́ béèrè pé ẹlòmíì ga sọ pé Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n á tún ní Lizzy ló kọ́kọ́ gbẹ́jọ́ ọkọ ẹ̀ wá. Meanwhile, wọ́n ti erase ẹ̀ ní kúrò ní brain yín pé ẹnu ìṣó ló kọ́kọ́ gbé case lọ sọ́dọ̀ Gistlover. Ṣó ti eyín? Òun náà ẹ máa sọ pé Lizzy ló kọ́kọ́ gbé ẹjọ́ ọkọ ẹ̀ wá, torọ́ ní láti erase ẹ̀ kúrò ní brain yín pé ẹnu ìṣó ló kọ́kọ́ lọ sọ́dọ̀ Gistlover, torọ́ mọ̀ báwọn làwọn lọ gbẹ́nu ìṣó wá. Ó ti eyín. Ọ̀túnba Taofik said, "I don't like to watch your show before, but one I listened to you one day with open heart." Then, ah, kí ni Mr. Taofik sọ o? Wọ́n ní, "I don't like to watch your show before, but one day I listened to your one of your chats with open heart. Then I fell in love with you. Remain strong, Yeye Mesho. Allah is your strength." Thank you, thank you, sir. Thank you, Ọ̀túnba. Ọ̀túnba, ṣé kí ni ẹ ti ń yé yín sìn? Ọ̀túnba, ṣé ẹ ti rí wọ́n yẹ operate? Ó ń fún wa ní impression pé Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé Lizzy ló ń ṣépè fún gbogbo wọn. Ó ti gbàgbé pé time and date don't lie. Ṣé ti eyín, Ọ̀túnba? Ó yẹ ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú analysis yẹn, máa gbọ́.
Àti àtọ̀wé Lizzy Anjorin àti ìwọ àtàwọn tó fún ẹ support àtàwọn tó rán ẹ síta sí mi tán ní kó jáde fún Ọ̀jájá tó yẹ.
Ṣẹ́ gbọ́? Àwọn tó rán ẹ síta, àwọn tó ní kó o jáde fọ́jàjá. Ṣe tí wọ́n ṣe manipulate ẹ̀ so that gbogbo aburú tó fẹ́ ṣe yìí, wọ́n á lè sọ pé òun bú ọ̀já já, àwọn tó rán ẹ jáde sí mi. Ẹ ti wọ́n ṣe manipulate. Ẹ bá mi bèrè pé jọ́ tẹ́sábọ̀dù tí ń ṣépè fọ́jàjá, ǹjọ́ jáde rí? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tí Ẹsábọ̀dù ti ń yí ọ̀tá Ọ̀jájá mẹ́rọ̀fọ̀, ẹ bá mi bèrè pé mélòó ló jáde nínú wọn rí? You see how blackmailer works? Èmi tèmi wá ń defend bàbá Ọ̀jájá, ẹ rí i pé wọ́n wá turn èmi upside down because wọ́n ti set ara wọn up sínú palace ààfin. Oye, èmi dẹ̀ ti jáṣẹ́ wọn, èmi ti blow iṣẹ́ wọn off lọ́dọ̀ bàbá Ọ̀jájá. By force by fire lèmi ṣe blow iṣẹ́ wọn, torí pé mọ̀ pé tí n bá fẹ́ blow iṣẹ́ wọn, kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní dé. Ṣó ti eyín? Òun lẹ ṣe ní tó ń ṣe wá turn upside down pé àwọn tó rán ẹ jáde lọ jáde fọ́jàjà. Ẹ ti wọ́n ṣe máa manipulate. So an average person tó o bá smart wá wò pé ó ń gbèjọ Ọ̀jájá. Ẹ bá wa bí pé ìjọ wo ló ti jáde fún Esabod? Esabod tó sọ pé ọ̀tá bàbá yẹn, royal father wa, pé òun ló pa ọmọ òun, ìjọ wo lọmọ yìí ti jáde? Ìjọ wo ló ti jáde? Do you see how they work? Ẹ ti rí wọn báyẹn ṣe now, yeah.
Ọ̀n dòrò abẹ́lẹ̀ káàkiri, ẹnikẹ́ni ẹnikẹ́ni tá a bí.
Ẹ máa gbọ́ o. Èmi wá sọ fún ẹ̀sìn kò fowó rọlá ọmọ Ajíbádé àti wọ́ o àti Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àtẹni tó rán ẹ o, àtẹni tó ń ṣiṣẹ́ fún, àtẹni tó ń ṣiṣẹ́ fún ẹ, àti wọ́ o àti àwọn ọmọ ẹ o, àtọmọ Fọláṣadé Sàríyù o, àdàbí téèyàn kan bá tì mí dìde, àdàbí téèyàn kan bá rán mi níṣẹ́, àdàbí tí ò bá ń ṣèwọ ló kọ́kọ́ wá fún mi, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Sàríyù Fọláṣadé Ọmọlálùdé gbé wá sórí social media, àdàbí. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló pa, ìyá tó bí ẹ, tó bí ẹ kò fowó rọlá, tó bá bí gbọ́ ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo ẹ̀. Kí Fọláṣadé Sàríyù tó bá bí gba ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Àdàbíjà ò jẹ́ pé torí pé mi ti fi èmi mi ì ṣépè fún ẹ lásán o. And most of you tẹ́ ẹ̀ ń ṣépè online, ẹ ní nǹkan kan o, torí ẹjọ́ làbó ògùrò ká tó sà. If you come for me, tó o bá ti manipulate, tó wá parọ́ mọ́ mi, mo máa gbé àdàbí wá, màá dẹ̀ máa wù ọ́ fún ẹ padà. Sórí pé mi ì ṣépè fún àdàbí ni mo dá o, toró gbọ́dọ̀ dẹ ẹ lójú pé mo bú Ọ̀jájá. Tó bá jẹ́ wípé ẹ̀hónú mi ni mo fi hàn fún bàbá, tí mo dẹ̀ rí danger pẹ̀lú bọ́n ṣe ń súnmọ́ bàbá yẹn, torí mo pẹ́ fẹ́ kán continue láti forúkọ bàbá yẹn yíyẹ̀pẹ̀ lẹ́ ṣe ń lọ bẹ̀. Àdàbí ó já òjé pé àdàbí tí òkété tó bá deserve àti lọ síbẹ̀ yẹn lókù. Àdàbí tí ò bá ń ṣe ẹ̀hónú mi hàn ni mo fi hàn. Tó bá jẹ́ ẹ̀hónú mi ni mo fi hàn bàbá Ọ̀jájá, kó o bí gba ọmọ kò fowó rọlá, Kò Fowórọlá, Kò Fowórọlá ọmọ Ajíbádé, kò bí gba ọmọ ọwọ́ ẹ ló máa fi sin gbogbo wọn. Ò ní jèrè àti wọ́ o àti Sàríyù Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, tó bá bí gba ọmọ ọwọ́ ẹ ló máa fi sin gbogbo wọn. Ọmọ òjò ọmọ lọ. Ẹ̀yin lẹ fẹ́ purọ́ jẹun, ṣé bẹ́ẹ̀ fẹ́ parọ́ ni torí Facebook monetization àti donation? Ẹ̀hẹ̀n, hazard iṣẹ́ ti yín náà rí, kò síṣẹ́ tí ò ní hazard.
Obìnrin tàbí tá a fi abẹ gbé jáde tó dìde ogun sí mi lórí Facebook yìí, gbogbo yín máa gbé ọmọ
Ta ló ìwọ? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Yín gbẹ̀dẹ̀ àrúdú yín máa dì ọmọ.
Ẹ̀hẹ̀n. Tó bá jẹ́ pé ìwọ ló kọ́kọ́ wá fún wa, tó bá jẹ́ pé Sàríyù ọmọ Afọláṣadé ló kọ́kọ́ wá fún wa, àti wọ́ o, Kò Fowórọlá ọmọ Ajíbádé, àti Sàríyù Afọláṣadé ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, gbogbo ọmọ tẹ́ ẹ bí lẹ máa fọwọ́ yín sin, àrídùnnú yín máa bàjẹ́. Bó ṣe sọ ìgẹ́lẹ́ ló ṣe máa rí fún ìwọ àti Fọláṣadé Sàríyù. A rí bẹ́ẹ̀ bó ṣe sọ gẹ́lẹ́ yìí pé wàá fi ọwọ́ ẹ, ìwọ Kò Fowórọlá, ìyá tó bí àfọwọ́ ẹ̀ gbé gbogbo ọmọ ẹ̀gbìn. Afọláṣadé Sàríyù á fi ọwọ́ ẹ̀ gbé gbogbo ọmọ ẹ̀gbìn. Bá ṣe máa treat ẹ̀ nìyẹn nù 2024 yìí. Ṣé ìpẹ́ ìlẹ̀ kọ́kọ́ wá ẹ̀yin lẹ́kọ́ mo dẹ̀ sọ pé 2024 yìí ó máa pẹpẹ, ó máa kófí. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún Sàríyù, àdàbí tó bá jẹ́ pé mo kọ́kọ́ wá fún ẹ, àmọ́ tó bá jẹ́ pé Sàríyù ló kọ́kọ́ wá fún mi, tó bá jẹ́ pé ìwọ ló kọ́kọ́ wá fún mi, Kò Fowórọlá ọmọ Ajíbádé, àti wọ́ àti Fọláṣadé Lálùdé ọmọ bíbí inú Kíkẹ́ lọmọ, àti gbogbo àwọn tó ń support yín lábẹ́lẹ̀, wọ́n ń fowó support yín ni o, wọ́n fi material support yín ni o, tí gbogbo yín bá bí gbọ́ ọmọ, ọwọ́ yín lè máa fi sin gbogbo ẹ̀. Ìyá tó wá bí ìwọ Kíkẹ́ lọmọ o, ìwọ tó ìyá tó wá bí ìwọ Kò Fowórọlá ọmọ Ajíbádé, kí ìyá ẹ bí gbọ́ ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo wọn kó tó kú. Kò jù bẹ́ẹ̀ lọ, because ẹ lọ gé fídíò mi lánàá, ẹ sọ fọmọ aráyé pé ẹ lẹ kọ́kọ́ wá ṣépè. So èpè kẹ̀dẹ̀ ní èpè ogun ní ṣi ni mú, èpè ò kì í ṣìyànjà. Ẹni tí ò bá wù èpè, èpè ò lè mú.
Máa ṣọ́kú mọ́ yín lójú.
Ṣùgbọ́n
Gbogbo yín tẹ́ sápamọ́ sí under fake profile tẹ́ ẹ̀ fún Lizzy ní support.
Ṣùgbọ́n ìwọ, gbogbo àwọn tó wà lábẹ́lẹ̀ under fake profile o, under real profile o, àtàwọn tó ń fún ẹ lówó, àtàwọn tó ń gorí ẹ, àtàwọn tó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ, gbogbo wọn pátá ló máa gbé ọmọ sí. Kò Fowórọlá ọmọ Ajíbádé, gbogbo ẹ̀dá tó bá ti kọwọ́ bàpò báyìí tó fún ẹnu ìṣólówó ìyẹn Afọláṣadé Fọlá Afọláṣadé Sàríyù, ọmọ bíbí inú Kíkẹ́ lọmọ, ọmọ bíbí inú Lálùdé, gbogbo ẹ̀dá tó bá ti ń fún lówó, àbọ̀n fún support, àbọ̀n fún material thing, àbọ̀n ṣe láàánú, gbogbo wọn pátá ló máa fọwọ́ gbọ́mọ sí. Àti Fọláṣadé fúnra ẹ̀ Sàríyù àfọwọ́ gbọ́mọ sí. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá sórí social media, àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́ lọ fún lókun, àmọ́ tó pé òun ló kọ́kọ́ wá fún mi, tó bá jẹ́ pé ẹ fẹ́ mú mi wálẹ̀, ẹ fẹ́ pa mí, ẹ set me up lórí social media yìí, Fọláṣadé Sàríù, bó o bá bígbà ọmọ, Fọláṣadé Sàríù, ọmọ bíbí inú Kíkẹ́ lọmọ, ọmọ bíbí inú Lálùdé, tó o bá bígbà ọmọ, wàá fọwọ́ sin gbogbo wọn ni. Gbogbo ẹ̀dá tó bá ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn ló máa pàdánù ọmọ wọn nu ayé, gbogbo wọn lọmọ wọn máa kú. Bó ṣe sọ gẹ́lẹ́ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo àwọn tó ń support Afọláṣadé Sàríù. Òṣọkùnrin ló ń support ẹ ní o, òṣobìnrin ní o, òṣọmọdé ní o, òṣàgbà ní o, wọ́n ṣàdúrà fún ní o, wọ́n fún lówó ní o, wọ́n fún material things ní o. Àdàbí tó bá jẹ́ lórí ètò, àmì tó wáyé pé irọ́ ni Fọláṣadé Sàríù gbé wá sórí ìkànnì tẹ́ ẹ̀dẹ̀ stop láti bí ọdún 4, tó bá bí gbọ́ ọmọ, ó máa fọwọ́ sin gbogbo wọn ni. Ọmọ òjò ọmọ lọ.
Ẹni bó ṣe ń ṣépè fún mi yẹn gangan gangan ló dáa ẹ. Èpè máa.
Ṣé ẹ ti rí? Ẹ ti bọ́ yẹn manipulate, bọ́ yẹn ṣépè fóun ló dáa. Ẹ bá mi bí ẹni tí mi ò rí rí, mi ò pàdé ẹ̀ rí. Aṣọ mi ni mò ń ta, gbogbo yín kúkú rí mi, ijó ni mò ń jó. Ọ̀nà tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì fẹ́ fi divert wa lélẹ̀, torí pé wọ́n fẹ́ fi òkú angel, wọ́n fẹ́ fi cash out. Ẹ ti rí tán bá sọ pé blackmailers. This generation shall never forget this case. This is more than a war upon another family case which should have been settled. God bless you. Ẹ̀mí Infinity, God bless you for that statement. Ah, they cannot settle. Ah, they need to be making money. It's money. It's money. They need to make more money. You don't get it. Wọ́n fẹ́ ṣe case Angel, ṣó ti eyín? So Ṣẹpẹtẹrì, gbogbo wọn ló wà lábẹ́ case yìí. Àwọn náà rán àwọn eléyìí jáde. Wọ́n pọ̀ bàjẹ́, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan. Èmi tẹ̀dẹ̀ wá báyìí, energy mi stand well well. Mo ní èmi tí mò ń tajà Nàìjíríà, èmi tí mò ń tajà, èmi tí mò ń hustle Nàìjíríà. Ẹ rò pé easy àti hustle Nàìjíríà ni? Oh.
Èmi tí mo ṣé mo sọ fún yín pé ọmọ olówó ni mí? Ṣé mo sọ fún yín? Mo sọ fún yín rí pé ọmọ olówó ni mí? Ojoojúmọ́ ni mo ń sọ sítórì ayé mi fún yín. Ohun tó tẹ́ fi wá rò, tẹ́ fi wá, ohun tẹ́ rí lọ́bẹ̀ tẹ́ fi wá ro ọwọ́, tẹ́ rò pé lè pa ara yín láì ṣe mi, màá máa wò.
Jẹ́ táwọn ọmọ yín o, àwọn ọmọ yín máa ṣọ́kú mọ́ yín lójú ni o.
Ìwọ àti Sàríù ẹnu ìṣó, Sàríù ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdó, òun ni gbogbo ọmọ ẹ̀ máa ṣánkú mọ́ lójú. Gbogbo ọmọ tó bá tara àyà títí ẹ jáde, gbogbo ọmọ ìyá ẹ ló máa ṣánkú mọ́ ìyá ẹ lójú. Ó gbọ́ mi, kí ìyá ẹ bí gba ọmọ kò fowó rọlá, ọmọ bíbí inú Ajíbádé, kí ìyá ẹ bí gba ọmọ á sin gbogbo ọmọ tó tara ẹ jáde. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá o, àdàbí tó bá ti jẹ́ òtítọ́ ló gbé wá. Ó ti yẹ wọn kó ti pẹ́ tó ti ń ṣorí burúkú ẹ tán wọ̀n ẹ tó dáhùn.
Àwọn ọmọ yín ò ní láyọ̀, wọn ò ní lẹ́yẹ o. Ìbànújẹ́ wọlé tàn yín wá o. Lizzy Anjorin, ìwà àti Làtí, èdì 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 máa dì yín.
Èjì tó yẹ kó di èmi àtọkọ mi kó gbéra báyìí, kó lọ di Afọláṣadé Sàríyù.